Lọ sí Àpápá. Ẹ a mọ̀ pé wọ́n like eléyìí without a máa ti gbé rèké dání. Ó yẹ yín tí rèké ń dún tátátátá tá à ń rìn lọ ẹ tá wà lórí ìgbà tá à ń lọ sí Àpápá. Shut down the whole fucking bastard Apapa port that has been used by the Òyìnbó people. Many Yoruba people tẹ̀ mọ iye tó ń jáde nínú Apapa port. If you know the amount of money coming through Apapa port, you'll be crying, but very soon you will understand. Ọlọ́fin Ṣèyí, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi dáadáa ní gbogbo ìsàlẹ̀ Èkó. We are not fighting each other. We are not fighting Tinubu. We are saying to Tinubu, be the last president, break up Nigeria. We will love you till thy kingdom come. But tó bá lọ ń ṣagídí pé kí lẹ máa ṣe, ẹ̀yin ọmọ kéékèèké, you did worst during NADECO. We know that. We know what you did during NADECO. Gbogbo ẹ̀kọ́ la máa sọ. You even Shehu Sani told us that you are the father of protester. Bola.